Méjì oore Olúwa o, n ò lè kà á tán o. Kò sóhun tó yẹ mí bí kò ṣe ọpẹ́. Ara ó yá, ẹ wá bá mi dúpẹ́. Méní méjì, méjì oore Olúwa o, n ò lè uncountable, n ò lè kà á tán. Kò sóhun tó yẹ mí bí kò ṣe ọpẹ́. Ara ó yá, ẹ wá bá mi dúpẹ́. Àkàkà tán lóore bàbá nínú ayé mi, gbogbo ẹni tó múre ó yá, ẹ wá bá mi dúpẹ́ o. Iṣẹ́ lórí rẹ̀ Michael Ẹniọlá Balógun, olówó orí Bùsáyọ̀, bàbá jáde sọ́lá, ọmọ bàbá wa Prophet Samuel Babatunde Balógun, aláṣẹ CCC Genesis Cathedral International tó kárí ayé. Ọmọdé Nìkẹ́, ìjó lọ́rọ̀ rẹ gbà o, àfi kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ẹ sí. Méní méjì, méní méjì, oore Olúwa ń lè kà tán rárá. Sóhun tó yọ ní nígbà ìṣọpẹ́. Ara ó yá, ẹ wá bá mi. Méní méjì o, oore Olúwa o, ò lè kà tán rárá. Sóhun tó yọ mí, sóhun tó yọ mí, ara ẹ bá mi dúpẹ́ o. Michael máa dúpẹ́ lọ́wọ́ bàbá. Bọ́lájí Adéọlá, Rebecca Báyọ̀, Jùmọ̀kẹ́, Sunday Ìfẹ́ Dàmọ́lá, Ìbùkún Israel àtìrẹ pẹ̀lú yèyé Dorcas Ayabalógun. Wọn ni ó máa dúpẹ́ fún bàbá tó dá ẹ̀ sí lọ́wọ́ bàbá, máa dúpẹ́. Happy birthday to you. We wish you long life and prosperity. Àmín o. Ikú ò ní pa ẹ́ o. Ọmọ ò ní kú mọ́ ẹ lójú. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní díṣẹ́. Lọ́lá Ọlọ́run ọba. Èmi tèmi tọ́pọ̀ oníṣe sísọ pé ìgbà ọdún ọdún kan ló fún ẹ. Count your blessings, name them one by one and see what the Lord has done. So great, so nice. Kò sóhun tó yẹ mí yàrá, ẹ bá mi